أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي علم بالقلم وعلم الإنسان ما لم يعلم، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله الذي قال من أحاديثه الشريفة: العلم سبيل المؤمن والعقل دليله. صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه ومن تبع سنته بإحسان إلى يوم الدين. Akí Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Látara kíkí tọlọ́run àti tànábì, akí gbogbo àwọn bàbá wa tàná, tìjẹta, tìjẹrin, tìjàrún, àwọn bàbá tó ṣe yí pé gbogbo tí ń jẹ́ tó ayé wọn pátápátá, súnà tàná Muhammad wọn fi sí. Gbogbo tí ń jẹ́sẹ̀ sí wọn pátápátá, eri súnà náà Muhammad ni. Ọlọ́run bá ṣàlékún kẹrẹ fún wa. Bàbá wa àfáàgbà Maulana Tajul Adab Ridwanullahi alayhi, bàbá wa àfáàgbà Al-Mufti al-Awwal Madinati Ìlọrin Maulana Sheikh Kamaluddin al-Adabi Ridwanullahi alayhi, bàbá wa àfáàgbà Asheikh Yusuf al-Abuhaji radiyallahu ta'ala anhu, bàbá wa àfáàgbà Asufiyul Jalil Maulana Sheikh Abubakar Abagidoma radiyallahu ta'ala anhu, bàbá wa àfáàgbà Al-Allama Al-Ifuriki Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori tagamada Allahu biwasin rahmatihi. Ó fi kárí gbogbo tí ń jẹ́ àwọn bàbá bàbá tó ṣe pé béèyàn bá ṣe dìrásà gbogbo tí ń jẹ́ gbèsè ayé wọn, ẹ rí i pé wọ́n mọ gbogbo ẹ̀ lérí tí ń jẹ́ súnà náà Muhammad sallallahu alayhi wa sallam. Bá a ti tọrọ fún wọn yìí, gbogbo àwọn kúlàfà wọn pátápátá, Ọlọ́run máa bá wa kíyèsí wọn, Ọlọ́run bá wa dótì wọn, bá wa wà pẹ̀lú wọn. Bàbá Khalifatul Adabi, Ọlọ́run bá wa dótì wọn. Bàbá Khalifa bàbá wa Lágbàjì, Ọlọ́run bá wa pẹ̀lú wọn. Bàbá Khalifa bàbá Gidoma, Ọlọ́run bá wa dótì wọn, bá wa wà pẹ̀lú wọn. Bàbá Mudirul Markaz, Ọlọ́run àlékún àlàáfíà ara, àlékún fàyàbalẹ̀, Ọlọ́run máa bá wa ṣe fún bàbá. Ọlọ́run bá wa nàró wọn, bá wa gbé wọn dìde, jẹ́ kí wọ́n jẹjà mọ́jọ́jà jẹ wọn, jẹ́ kí wọ́n borí gbogbo tí ń jẹ́ àwọn ọ̀tá wọn pátápátá. Wa inna jundana lahumul ghalibun. Náà kí n tó máa lọ pẹ̀lú tọ́pìkì tí mo fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀ láàárọ̀ yìí, wípé àwọn bàbá wa, ṣé súnà ni wọ́n ṣe àbí kìí ṣe súnà? Alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ dára, yàní ana uqaddir dalikumul afsas alladina qamu bimajihudatihim aljabbara alfa'ala limunaqashati haula'i shadhrama alladina awqahu anfusahum fi ma'azik alma'azik allati ja'alatihum mutawarritin wa yasuru alaihim takhallusa minha. Bẹ̀rẹ̀ láti rí àfáàwà asheikh Ibrahim bunu Zubair al-Misri àfisọ Allahu wara'a, ó fi dérí àfáàwà àgbà Fọdílàtú Sheikh Muti'ullah ẹ̀sìn ni ó bí wá àfisọ Allahu wara'a, ó fi dérí àfáàwà Ishaq Àjàlá àfisọ Allahu wara'a, ó fi dérí àfáàwà àgbà Maulana Sheikh Muhammadu Qasim Abọ́lájí onímímọ̀ níkùn. Ana wallahi uqaddirukum kulla takdir.
Dhalika li miqdarikumul azim. Ah, Ọlọ́run kí kó bá wa dúpẹ́ fún yín, kó wọlá ní Muhammad lọ́dọ̀ rẹ̀. Dédé iṣẹ́ tí Mawlana Sheikh Adam radiyallahu ta'ala anhu tí wọ́n ń pe gbogbo tí ń jẹ́ abnawul markaz sí, iṣẹ́ yẹn lẹ́lẹ́ jẹ́ iṣẹ́ òun lẹ́lẹ́ ṣe an-nidalul ilmi tí Sheikh Adam ń sọ. Sheikh Adam ló jẹ́ àmọ̀ wípé gbogbo tí ń jẹ́ ọmọ markaz pátápátá, gbogbo ojoojúmọ́ ayé rẹ lọ gbọ́dọ̀ máa fi palẹ̀ mọ́ ogun. Àmọ́ ogun tá à ń sọ yìí o, kì í sogun ká yọ àdá, kì í sogun ká yọ ìbọn, kì í sogun ká yọ ọ̀kọ̀. An-nidalul ilmi, ogun mímọ́. Sheikh Adamu ní istaidu lè nidọ́ọ̀lù, istaidu lè nidọ́ọ̀lù ìyí ya abutọ́lá la ilimi kọ́dé hánà nidọ́ọ̀lù. Abutọ́lù la ilimi ní Sheikh Adamu sọ o. Abutọ́lù la ilmi, àwọn òkè níbi mímọ́. Alimunasa uluman laysa yadiriha rijal. Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ò jẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ kó yé wọn. Etí wọn ò mọ̀ nínú mímọ̀, ẹ fi mọ̀ wọ́n. Alimuhum annakum fil ilmi akitọ́ bulijibal istaidu linnidol. Gbogbo ayé lẹ́jọ́ yé, gbogbo ayé sì lẹ́ fi hàn ipe ọmọ ọkọ Sheikh Adamu ní, torí kálukú rí i pé ahùlà hum akitọ́ bọ̀lá ilmi, àwọn òkè mímọ́ ìlà àwọn eléyìí. Ah, zadakumullahu ilman, zadakumullahu rif'atan, a'azza Allahu maqamakum. Ọlọ́run níjẹ́ máa padà síbú alùbáríkọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ á ó dùn mí díẹ̀, ó dùn mí díẹ̀, torí àwọn diaspora, wallahi, wọ́n send dáwà sẹ́mi náà. Mo dẹ̀ aṣọ àwọn kí mo accept dáwà, but ìpadà gbọ́ nǹkan kan mọ́. Wallahi, ìpadà mọ́ bí ti ń lọ mọ́ títí tí mo fi rí i pé mùnákọ́ṣà yẹn ó ṣẹlẹ̀. Àbájọ lọ ní alijanibu lugawi, ẹ filẹ̀ fẹ́mi kí n yanjú ẹ alijanibu alugawi, because gbogbo tí ń jẹ́ almawadu ilmiya tó yẹ kó pé lára ẹ̀dá tí ò kodoro tí ń jẹ́ mímọ́ fi wà lára ẹ̀, kò sí lára àwọn tá à ń sọ yìí. Wàláì, kò sí lára wọn, kò sí lára wọn bí tí wù kó ma. Ń ló fà á tí ẹ fi rí wọn yọ bótó, ẹ wá fi hàn àwọn ayé báyìí pé ẹ wo ohun tí wọ́n ń gbé kí o, gbogbo ayé, ẹ wo ohun tí wọ́n ń ṣe ìdí àwù rẹ̀ tí wọ́n ń pera wọn lé súnà. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbádìsì yé, tádìsì ò yé yín, ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ àyà Kùránì tí ò yé yín, torí gbogbo tí ń jẹ́ irinṣẹ́ al-ulumul musa'ida ala fahmi akíkọ̀ ma yakuluhu Allah subhanahu wa ta'ala wa ma yakuluhu rasuluhu Muhammad sallallahu alayhi wa sallam laysat fikum, kò sí lára yín, kò sí lára yín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mọ̀lánà Mudiru Markaz sọ ipe minzor tá a máa fi wu ọ̀rọ̀ ó pọ̀, ó pọ̀. Àmọ́ kọ́ wa mú minzor ẹ̀yọ̀ kan kọ́ wa ní lọ fi wu ọ̀rọ̀, ọtí wá rọ̀rọ̀ ntán, fàdálìkà dalilu ala jalika, ń túmọ̀ pé àìmọ̀kan sí ọ́. Bàbá wa ẹ̀sìn ní òbí wa, wọ́n wá sọ lánàá àná lọ́dọ̀ àfa wa Àríbidésí, wọ́n ní àtúnwá ń retí yín, ẹ tó pèdè mí pẹ̀lú ògo Ọlọ́run á jẹ yín. Èyí tí tèmi fẹ́ sọ ń bẹ̀ ní ìsinmi yìí pé bí wọ́n bá pèdè mí, ẹ dákun, ẹ jẹ́ mi náà mọ̀, ẹ jẹ́ mọ̀ torí tọlọ́run, ẹ jẹ́ ń gbọ́ tí wọ́n bá pèdè mí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, á jọ débẹ̀ náà ni, á sì jọ jagun ni.
Àjàyí lásìjà, torí pé wà inna jundana lahumul ghalibun. Gbogbo tí jáwọn bàbá wa tàná, tìjẹ́ta, tìjẹ́rin, tìjẹ́ àrùn, wàlọ́hì súnmọ́bìláhì azim, kánú yàní hayaw ayatahum ala sunnati rasulina Muhammad wà matu alayha. Eri súnà nábì ni wọ́n lò sẹ̀mí wọn lélẹ́rí, eri rẹ̀ náà ni wọ́n sì kú sí títí dì sìn. Kò tí ì sí ẹnìkan nínú yín tó gbọ́ súnà yìí tó wọn. Wàláhì, ẹ gbọ́ súnà yìí tó wọn, ẹ gbọ́ fíkìú yìí tó wọn, ẹ gbọ́ ṣẹ̀ríà yìí tó wọn títí dì sìn. Ẹ wá gbé irọ́ lérí, ẹ ń polongo irọ́ káàkiri ní ẹ̀mí wípé ayé ò dájú kọ yín. Ẹ má sírù tá a wà yìí ni asiru nahadọ̀ ńlá sírù tá a wà yìí, asiru lè ìtìjáàj binususi alqati'a ńlá sírù tá a wà yìí, asiru lè ìtìjáàj wal burhan ìní asiru tá a wà yìí. Hatu bima indakum, ìtì ń bẹ lọ́dọ̀ yẹn kó jáde tẹ́ ẹ fi ń rọ́bìṣì gbogbo báwọn bàbá wa bí wọ́n ti lu ayé. Ẹ kó tí ń bẹ lọ́dọ̀ yín jáde, ẹ jí káwa náà kó tí ń bẹ lọ́dọ̀ wa jáde, káwa fi hàn ayé. Mọ̀lẹ́lẹ́dì kánà alal haq, ta lẹni tí ń bẹ lérí òdodo nínú wa àtẹ̀yìn, ká fi hàn ayé. Òpònú kan bẹ, wèrè ọmọ kékeré kan báyìí tí àfa wa tọ́lẹ́à àfisọ̀wọ́lá wàrà tí máa pè ní kẹ́nẹ́ kan alárífín. Ẹ̀rín ọmọ máa pa mí ni, wallahi, mo fọlọ́ mo fi sẹ́yìn. Má gọ̀ sẹ́yìn kámẹ́rà, ìwọ náà jáde. Kí ló dé tó tẹ̀ láwọn tí wọ́n wà ń wá ṣe báwọn máa ń ṣe fáàrí pé ẹ̀yin ò ní sẹ́mi tẹ̀ ń ṣe tayọ kẹ́ka tíra tíra ò ní wá kà á yé? Kí ló dé tó ń gọ̀ sẹ́yìn kámẹ́rà? Ẹ̀yìn ìgbà tí wọ́n wá parí nìkọ́ṣù, tí wọ́n parí ẹ̀ tán, ńlọrọ̀ ẹ̀ tó wá ń jáde kínní kan. Ẹ wo ìrújú tí àáfàá wa Ibrahim Al-Misri tí wọ́n mú wá. Àní ọwá ṣàlàyé ìrújú níta kọ́sì mọ́wújà rẹ wa. Èyí ò ń la fẹ́. Alukurani ni atamuruna nasa bil birri, ẹ máa pa àwọn èèyàn láṣẹ kí wọ́n ṣe dáadáa, wa tansawna anfusakum, ẹ wá gbàgbé ara yín, wa antum tatiluna alkitab afala taqilun. Ẹ nẹ́lá káyì, alukurani ló wí bẹ́ẹ̀, ẹ nẹ́lá káyì. Ẹ wá jẹ́ n sọ fún yín o, wàlọ́hì wàlọ́hì azim, béèyàn ò bá ti wá nílà káyì, tí ò bá ti ní akílù, ìmọ̀ ara rẹ̀ ò lè pé. Torí pé akílù tẹ́ríhùn, àlákílù tẹ́ríhùn ni huwa alhasa asadisa liktisabil ma'arif, alhasa asadisa liktisabil ma'arif. Òun ni irinṣẹ́ ẹlẹ́ẹ̀kẹfà. Sẹ́mọ̀ pé àwásùl khamsi lání sotiye, àmọ́nisẹ́ ẹlẹ́ẹ̀kẹfà téèyàn fi ṣe tìsáàbù mímọ́, wallahi àkìlù ni. Ìní Kùránì fi ń sọ fún yín pé wà má ya'qilu a illa al-alimun, wà má ya'qilu a illa al-alimun. Ẹ wo kayfa irtabato Allahu, kayfa irtabato fi qawli Allahi subhanahu wa ta'ala al-aqilu ma'a al-ilmi. Ẹ wo irtibatu yẹn bayna al-aqli wal-ilmi. Afala taqilun, ẹ ní làákàyè. Ẹ tún wo ọ̀rọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ìjọ yẹ wáyé pé al-ilmu, ìmọ̀tẹ́ríw ni sabilul mu'min, òun lójú ọ̀nà mùmìnì, ojú ọ̀nà tí mùmìnì ó rìnù. Wàlà ákìlù daliluhu, àmọ́ tí ó máa sọ fún pé ìyá ẹni ọgbà, ìyá ẹni ọgbà, bọ́ọ̀tì gbà ní làákàyè ni, tí ń já sí pé làákàyè àtìmọ̀ méjèèjì nǹkan kan náà ni. La farqa bayna al-aqli wal-ilmi illa fil umumi wal khusus. Kò síyàtọ̀ láàrin tán pè ní akilu àti ilmu, àfìgbà tá a bá ń sọ̀rọ̀ yìí pé eléyìí o màá ní umumiya ní tú, eléyìí o màá ní khususiya ní tú, ó tán. Ní ti ń bẹ láàrin méjèèjì nù.
Ẹ yé parọ́ tayé, ẹ yé parọ́ tayé. Gbogbo èyí tẹ́ ẹ máa sọ, tẹ́ ẹ máa wí boldly nígbà tẹ́ ẹ bá gbọ́ sẹ́yìn kámẹ́rà òní, tẹ́ ẹ máa wí, tẹ́ ẹ fi ń bà dáa gbogbo tí ń jà wọn bàbá wa, tẹ́ ẹ fi ń kà fara gbogbo tí ń jà wọn bàbá wa, ẹ má wí lẹ́yìn kámẹ́rà. Ẹ jájọ bọ́ sójú táyé, ẹ já bọ́ sérí pápá, ẹ já bọ́ sérí fídì, ká wo ta lẹni tí ń bẹ lérí òdodo, ta lẹni tí ń sọ tó yé. Baynana wa baynakum. Irú kílẹ̀ kówọ̀lú nígbà tẹ́ ẹ dé, irú kílẹ̀ sọ, ẹ ti gbàgbé ni nígbà ẹ dé, ẹ láà gbọ́dọ̀ tẹ́wọ́ báyìí ṣàdúà, bàbá ṣàdúà gbọ́dọ̀ fọwọ́ bọ́jú. Ṣé ẹ mọ̀ pé gbogbo ń tẹ́ ń takonu? Ah, subhanallah, kí ló dé tẹ́ ẹ rí báyìí? Kí ló dé tí àbòsí ti ń ba ayé yín jẹ́ lọ? Wa antum tatluna al-kitaba afala taqilun. Ẹ ṣe làákàyè bí tí wù kó ma. Wallahi al-azim. Sheikh Adam rahimahullah, bàbá náà ó máa rí kẹsí ni lálìkìyàmá, ayé wọn yẹn ò sì ní bàjẹ́. Alùbáríkọlá ní Muhammad lọ́dọọlọ, ayé wọn kò ní bàjẹ́. Ẹ wọ̀rọ̀ tí Ọlọ́run sọ náà Alukurani, Ọlọ́run ní liyunzira man kana hayyan, liyunsira man kana hayyan. Subhanallah, kí ó má da, kí ó má dùn gan. Ẹ lè wọnú àwọn tafasir, liyunzira man kana hayyan, man kana hayyan tal Kurani wí bimana man kana akilan. Ẹni tí ó bá di ẹnzaru, alladhi yuridu an yunzira nasa labudda an yakuna akilan. Ó gbọ́dọ̀ jẹ́ ńlá káyì. Ẹ ní làákàyè, ẹ ní ọpọlọ, ẹ ní ọpọlọ. Nínú tó wá jọ mí lójú jù, ó ní pé ìmáàmù nù yín, aina huwa fidhalika al-yawm, tẹnu rẹ̀ mú bèrèbèrèbèrèbèrè, kò ṣe wá, kò ṣe tẹ̀lé yín wá. Gbogbo àwọn tí ń ṣe máàmù lélẹ́rí ó mọ̀ pé àsólódo làwọn fi jẹ máàmù. Kí ni òjò tẹ̀lé yín? Tẹnu rẹ̀ mú bí ìgbà tí ń sọ yé, aina huwa, kí ni òjò jáde? Àwọn dàkàtì rúnú yín, àwọn òkúrọ́, irọ́ lásán. Kí ni òjá jáde? Olùmọ̀ olùmọ̀kọ́ elémọ̀ ni. Kí ni òjá tẹ̀lé yín wá? Káṣẹ̀ wá púrúfù tí ń bẹ lára wọn. À ń sọ̀rọ̀ mímọ́ ọlọ́gba dókítọ̀. Èmi tí máa sọ yóò fún ọ ti pẹ́sẹ́ ipe ọ̀tọ̀ ni ṣàhádà, ọ̀tọ̀ ni mọ̀. Àṣàhádà fi jambi wal ilmu fi jambin akhar. Ọ̀tọ̀ ni ṣàhádà, ọ̀tọ̀ ni mọ̀. Wàláì ọ̀tọ̀ ni. Wàláì ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ni ṣàhádà, ọ̀tọ̀ ni mímọ̀. Ọlọ́run a máa wá pàápọ̀ fẹ́ lòmíì. Ẹlòmíì sì ń bẹ ìkan ní òní kò ní ní, ẹlòmíì ò ní mímọ̀ kò ní ní ṣàhádà, ẹlòmíì ò ní ṣàhádà kò ní ní mímọ̀. Sọ wá rá àwọn tí wọ́n ní ṣàhádà tí wọ́n ò ní mímọ̀, àwọn ni wọ́n pọ̀ jù. Certificate, certificate. Àṣàhádà ilman, àṣàhádà rọ́sìmán la ilman, àṣàhádà rọ́sìmán la ilman. Certificate lérí òdo.
Ẹ jẹ́ á jáde, ẹ jẹ́ á kojú ara wa, ẹ pèdé. Asiru yìí, asiru tá a wà yìí, àti ní àsìkò tá a wà yìí, àti nẹ́mù òun náà nù. Inda tadidi al-usul al-adabiyya fi hadhihi al-awina, àsìkò tá a wà yìí, asiru nahadọ̀, asiru nahadọ̀ wal ittijaj bin nusus al-qati'a, àbí asiru nahadọ̀ wal ittijaj al-aqli, asiru nahadọ̀ wal ittijaj al-aqli, asiru tá a wà yìí. Tọ́ba ló yí ọ, ókè àtakọ̀ pé ò yí ọ, wá já jáde, ẹja kó pàdé káfí hara wa. Aláwọn bàbá àti wàṣẹ súnà ni wọ́n ṣe tán fi lè bọ́ lọ́n. Súnà ni wọ́n ṣe tán fi lọ lè bá Ọlọ́run ọba wọn. Wọ́n sẹ̀mí lérí súnà, wà má tu aléhà. Eri súnà náà ni wọ́n sì sin wọ́n sí. Ẹ ṣeun jẹ àfáà sọ́lí ọ̀làríwájú. Wọ́n ní àwọn àfáà wa ní olùmọ̀ súnà, kì í ṣe àwọn ìgbàlódé ẹlẹ́mà àbí kí wọ́n kọ yìí, elémà. Ẹ ṣeun, elémà. Ó yẹ kẹ́ fi ẹni sẹ́yìn lẹ́yìn ìtẹ̀kejì. Kì í ṣe àwọn ìgbàlódé elémà súnà. Kí Ọlọ́run kó là wá lọ́wọ́ wọn. Ayakumọ̀lá àbáwa ṣé Suleiman Dari Ẹ̀dùn, àwọn lecturer University of Ìlọrin nù, tó yẹ pé gbogbo nǹkan lọ́dọ̀ wọn, ọmọ ọ̀yà ni, ọmọ references wà lérí tó bá sọ ni. So ti yé bọ́ ọba tó wá ka references àwọn èèyàn tó wá jọ, ṣé kinní yìí wá máa kúlù ṣá sóbàlà ká ìmú. Àwa kì í kó nǹkan bí wọ́n ti lé e kalẹ̀. Àwa kì í kó nǹkan bí wọ́n ti lé e kalẹ̀. Mo sọ fún yín ipe kọ́ìdà méjì kan bẹ, lópin ìgbà tẹ́ ẹ̀ bá ti lè ní kọ́ìdà méjèèjì, wàláì hádùn ó mà bẹ fún màá yín. Wàláì làásìm, wàláì làásìm, wàláì làásìm. Kọ́ìdà méjì. Alákọ̀ọ́kọ́ ni àdíkọ̀, àdíkọ̀. Sọtí ẹ gbọ́dọ̀ yàní, ẹ gbọ́dọ̀ jinlẹ̀ jẹ́dọ̀ gan, ẹ gbọ́dọ̀ jinlẹ̀ jẹ́dọ̀ níbi mímọ́. Àdíkọ̀ fil ilmi, àdíkọ̀ fil báàsì, díkọ̀tò lè báàsì gbọ́dọ̀ wà fún yín lérí gbogbo tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ lé lérí. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, àṣàkú qabla al-yaqin, àṣàkú qabla al-yaqin. Kọ́ìdà yẹn kọ́ìdà falisafiya ni, lakinnaha qaidatun mufida jiddan liman arada an yata'ammaqa fil ilmi wal ma'rifa. Fẹ́ni tó bá fẹ́ ní ta'ammuk nínú mà, àṣàkú qabla al-yaqin, gbogbo tí wọ́n bá kó wá fún yín, ẹ kọ́ dáùtù ẹ̀, ẹ dáùtù nǹkan yẹn, ẹ ṣẹ̀ wá wádìí doubtness yín lérí nǹkan yẹn. Ṣé doubtness yín real àbí ò real? Tí doubtness yín ò bá real, ajá sí pé tí wọ́n kó wá fún yín o, nǹkan yẹn ṣe déédéé nù. Ṣùgbọ́n tó bá real, a jẹ́ pé fíhí mà fíhí. Ẹ ti ń bẹ pẹ̀lú ọ̀rọ̀ mi mánu. Àwọn ò dúró níbi tẹ́yìn dúró, á sí níbi tẹ́ ẹ wà. Iṣẹ́ wa ò sì jọra wọn. Ẹ understand tí afa yìí sọ o. Afa Usman Badmus, bàbá E be like say I go learn all this one from you. Ọlọ́run ò ní dààmú wa, wàláhì. Tábà ń tara lóko, ìlú mọ̀ ní lọ́ní o, ìlú mímọ̀ ni o. Láti jẹ ẹ̀ta, láti jẹ àrùn, ìjẹ ẹ̀rin, ìjẹ ẹ̀ta, àná títí dòní kọ́dà, wàláhì, títí dọ̀la, wàláhì, ìlú mọ̀ ní lọ, wàláhì tàláhì, ìlú mọ̀ ní lọ́ní o, ìlú mọ̀ ní lọ́ní o. Iṣẹ́ ṣe kẹ́ máa rí àwọn ràárí ń kọ̀ọ̀kan. Alladina la yahtamuna bi amril ilmi yumkinukum an tarawhum. Ẹ lè máa rí wọn nítòótọ́, àmọ́ tẹ́ bá dé lọrin, ẹ mọ̀ yìí pé àwọn tí wọ́n rán nǹkan míì lẹ́yìn mímọ́, wọ́n pọ̀ ju àwọn ràárí ohun tẹ́ ń rí wọn. Àwọn múlẹ́kù tàdárájà tẹ́ ń rí wọn, ẹ mọ̀ pé wọ́n pọ̀ jù wọn lọ nínú ilé. Mo fi Ọlọ́run, mo fi búra, wàláhì tàláhì, tó yẹ pé yahummuhum faqat al-ilm, ẹ mọ̀ pé wọ́n pọ̀ ju àwọn ràárí ohun tẹ́ ń rí wọn lọ. Ìlú mọ̀nì lọ́rin. Dákun, má tanra rẹ kọ́ wa ni ìmọ̀ táwọn Ìlọrin máa fi ṣe kíní o, àti mọ̀ jù wọn lọ. Má tó ta ni ẹ má tó wa o di sìn, ẹ má tó wa títí di sìn. Ẹ rò pa àsùn ni, àsùn, àdákẹ́, àdákẹ́, torí tí wọ́n fi pilẹ̀, tí fi pilẹ̀ lùlì, tí wọ́n fi ṣe foundation rẹ̀, ìmọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń jí ọmọ ọkọ ọmọ ìlú yìí, ẹ rí i pé ntí ó máa rán jù, ó fẹ́ kẹ́ ẹ rí mi gbọ́yé, ntí ó máa rán jù, ọ̀rọ̀ mímọ̀ ni. Yóò máa rán nǹkan míì náà o, yóò máa rán nǹkan míì náà o. Tọ́lá Al-Qur'ani ni wala tansaw nasibakum mina dunya. Ibùn Qur'ani wí wala tansa nasibaka mina dunya wa ahsin kama ahsana Allahu ilayka. Wọ́n máa rán nǹkan míì náà, àmọ́ etí wọ́n rán jù, wàláhì Ìlọrin ni. Ọ̀sẹ̀hún yóò dáa fún yín. Àfáà sọ́lé ọ̀làríwájú, Ọlọ́run ní jí ó bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín. Bí Ìlọrin ti rí nu. Ìlọrin is base of manufacturing land of all knowledge. Wallahi, bó ti rí nu, wallahi. Àfáà wa, mo ti rí wọn lẹ́nu gba mo bẹ̀rẹ̀ prógámù nísìn. Àfáà wa ìwà rere, bàbá ń jòrò, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Mo fẹ́ dá prógámù yìí dúró báyìí torí wàláhì ń lọ prógámù nísìn. Mo kàn ní sáré sọ̀rọ̀ yìí ká sọ sáyé ni. Àkọ́kọ́, láti kọ̀ dára àwọn àfáà wa tí wọ́n jáde fún nìkọ́ṣù yẹn, so ti láti kọ̀ dára wọn, àà ìṣẹ̀lẹ̀ sí gbogbo ayé sì máa rí iṣẹ́ tẹ̀ sí. Ọba tí máa sànyàn lẹ́sàn láyé àti lálùkìyàmà lérí ìfi ẹsẹ̀ ìmọ̀rinlẹ̀, ọlọ́mọsàbá wa sẹ́yìn lẹ́sàn dáadáa. Ẹ ti understand? Àlàákìlù nù. Ẹ lè wọnú lisanu laharab, kí ni wọ́n ń pè ní akilu? Àtàsábùtù fil umur, àtàsábùtù fil umur. Ẹ rí i pé tàsábùtù ń bẹ fún gbogbo àwọn tá a sọ yìí. Ah, bàbá Sibga, bàbá Sibga, àwọn bàbá wa lọ́yọ̀ọ́ nù, chief imam, Ọlọ́run níjẹ́ máa padà sí ibú. Ẹ ṣeun gan, shakara Allahu sayakum wa hasana ilaykum. Ẹ ṣeun gan. So àkọ́ kí n dúpẹ́ fún wọn. Ẹlẹ́ẹ̀kejì, kí n sì fi rinlẹ̀ ká fi múlẹ̀ ipe a sì wà fún yín o. Nínú àwọn nǹkan míì tí ń jẹ́ ṣkàlìyàtù fún yín, ẹ jáde, ẹ challenge, ẹ pèdè, à ń bẹ fún yín. Àti láti sọ fún àfáàwà Ibrahim Al-Misri, àfáàwà Sheikh Muti'un Láyẹ̀sìn ní òbí wa, àfáàwà Muhammadu Qasim onímọ̀ níkùn, àfáàwà Ìsìákù Àjàlá, ipe sẹ́rí squad yìí pé o, ẹ̀rí pé ńgbà mo náwó mẹ́rin mo ká kan kù, ẹyọ ọ̀kan tó kù yìí máa ń fà lùtì ni. Bẹ́ẹ̀ bá ti ń lọ mí, ẹ pè mí.
Ẹ o, ẹ̀rí gba mo na mẹ́rin yìí báyìí tí mo kẹ́yìn mẹ́rin tán, mo wá kàkàn kù. Èmi tẹ́ ẹ̀ rántí pè mí tíjó nínú bẹ́ẹ̀ bá tí wọ́n ń lọ mí, ẹ pè mí ní squad bá pé insha Allah al-karim ẹ̀nà wọn di tán ó dìnnà bàbá tún láwọn wà wá ló jáde sí wọn àti láti fìdí rẹ̀ múlẹ̀ ipe gbogbo ohun tí ń jẹ́ àwọn bàbá wa pátápátá, wàláhì súnà ni wọ́n fààyè wọn sí, wàláhì tàláhì, torí súnà yẹn yé wọn, wọ́n understand, wọ́n understand súnà yẹn gangan. Fíkìwù bí àtún wà ń bẹ lọ́dọ̀ wọn púpọ̀, òun ni ò sí fẹ̀yìn. Wọ́n gbọ́ bí àyè environment. Insha Allah, ṣé Yusuf Ahmad, insha Allah, insha Allah, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, mo nígbàgbọ́ yìí pé bí mo ti sọ yìí, wọ́n ké sí mi náà ìjọ tí mi bá ṣẹlẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Wàláì mo fọlọ́run búra, ìyẹn padà máa bí kìíní yẹn ṣe lọ́mọ ni, wàláì tàláì, ìyẹn padà máa bó ti lọ́mọ ni. Àmọ́ bí yẹn bá ṣe ká ló ṣe, àwọn àfáà wọn ò bójú wa jẹ́ o, a ò bójú wa jẹ́. Alimuhum annakum fil ilmi akitobul jibal, akitobul jibal ni wọn, wallahi alazim. Kọlọ́n kó wọlá ní Muhammad, kó bá wa sàlékún àánú rẹ̀ fún wọn, kó wọlá al-Qur'an al-azim, kó bá ṣe àlékún gbà láàyè oore tó pọ̀, àsìkí tó pọ̀, Ọlọ́run kó bá wa ṣe fún gbogbo àwọn afáwa tí adarúkọ ni, kó wá wọlá bẹ́ẹ̀ náà gbogbo ohun tí ń jẹ́ àwọn bàbá wa tó ipá àwọn ni wọ́n fi ìmọ̀ tá à ń sọ yìí wọ́n fi lọ́lẹ̀, àwọn ni wọ́n gbìn wá, ọ̀gbìn wọn là wá. Ọlọ́run bá ṣàlékún kẹ́ fún gbogbo àwọn bàbá náà. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Mudirul Markaz, adamallahu ayatahu wa afiyatahu wa dawlatahu. Ọlọ́run kó bá wa gbé bàbá dìde, kó bá wa nàró wọn, kó bá wa pé àlàáfíà ara wọn, kó bá wa fi wọn lọ́kàn balẹ̀. Ọlọ́run jẹ́ kán jẹjà ní, Ọlọ́run má jẹ́ ọjà jẹ wọn, jẹ́ kán borí gbogbo ohun tí ń já wọn ta wọn látòkè délẹ̀. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Mo wá fi alibarika Mudirul Markaz mo fi bẹ́ẹ̀ lọ fún gbogbo ohun tí ń jáwọ́ olólùfẹ́, olólùfẹ́ Mudirul Markaz, olólùfẹ́ Markaz, olólùfẹ́ Maulana Sheikh Adam, olólùfẹ́ Ìlọrin. Torí automatically béèyàn bá ti nífẹ̀ẹ́ àwọn tí mo dákọ̀, wàláhì fẹ́ràn Ìlọrin, wàláhì tàláhì, wàláhì tàláhì. Mo fi àlùbáríkà àwọn bàbá yìí mo fi bẹ́ẹ̀ lọ́hùn fún gbogbo yín. Gbogbo tí ń jẹ́ dùnú nínú ọ̀rọ̀ ayé yín, ọba mi ò ní jù kò bànújẹ́ síbẹ̀. Gbogbo tí wọ́n ń jẹ́ bànújẹ́ nínú ọ̀rọ̀ ayé yín, ọba tó lágbára àti sọ ìbànújẹ́ dídùnnú, ọlọ́mọṣà sọ ìbànújẹ́ kálukú wa dídùnnú fún wa. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àfàwà Aminullah Subair, amina, Ọlọ́run kò gbà. Àfàwà Fọlábí Kútì, Ọlọ́run níjẹ́ máa padà sí gbogbo prógámù àjọ máa ṣe ni ẹ̀ní máa padà sí ibú. Alimami Ahmad Bashir Agbaji, Alifa Khalifa Alkhalifa, baba Khalifa alágbàjìnú, àjọ parí University of Ìlọrin ni, nínú àwọn ìmọ̀ Ìlọrin tá à ń tọ́ka sí ni èèyàn pọ̀ nù lébàjẹ́, mo fọlọ́n mo fi sẹ̀rí. Alkhalifa àwọn ni Alimam Ahmad Bashar, kìí ṣe Bashiru, Bashar Agbaji. Àyàkùnwọlá, Ọlọ́run kó jẹ́ kárí yín pé. Àfàwà Saidi Adémọ́lá Yekin, amina, Ọlọ́run kó gbà, Ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àfàwà Yusuf Ahmad, Ọlọ́run kó gbà o, Ọlọ́run kó gbà bẹ́ẹ̀ ti tọrọ náà, kọ́lọ́run kó ṣàlékún àlàáfíà fún bàbá Mudiru Markaz, kó ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá al-Qur'an al-Azim. Àwọn bàbá wa Al-Khalifa Ajé Ìgbé Ayédè, ẹ Allahu Akbar, sáwọn bàbá aláyédè náà ni. Ẹ dákun, mọ́làbúbé, ọ̀rẹ́ mi tààrà, ẹ dákun, ẹ bá kí bàbá ẹ ló tójọ́ mẹ́ta. Ọlọ́run mọ́sà wọlá bàbá ayédè lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí bàbá fi lẹ̀ pátápátá tínú wa ń dùn lélẹ́rí lónìí, Ọlọ́run má jà sunkún bànújẹ́ lérí wọn, àtẹ̀yìn náà fúnra yín. Àti àfáà wa níjòrò, àfáà Babátúndé níjòrò, bàbá ń jòrò sótìyé, Ọlọ́run má jà sunkún bànújẹ́ lérí ẹnì kọ̀ọ̀kan. Ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá bisimilahi rahman rahim. Allahumma ya man azhara aljamila wa satara alqabiha Walam yu'akhizna bil jarirati walam yatika sitra wa ya azima al-afwi wa ya hasana tajawusi wa ya wasi'a kulli al-maghfira wa ya basita yadini bi rahmati wa ya sami'a kulli najwa wa ya muntaha kulli shakwa wa ya karima as-safwi wa ya azima al-manni wa ya kathira al-khairi wa ya daima al-fadli wa ya muqila al-atharati wa ya mubtadi'a bin-ni'ami qabla shiqaqiha ya rabbana wa ya sayyidana wa ya maulana wa ya gayata ragbatina nas'aluka an la tushawwiha khalqatana bi balahi dunya wala bi adhabil akhirah ya arhamar rahimin. Àfàwà Isa Muhammad, ẹ̀sìn Ọlọ́run bá ń gbàdúrà yín jù báyìí lọ́la ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àfàwà Kudus Mustapha, Ọlọ́run níjẹ́ iná máa padà sí ibú. Ọ̀pọ̀lọpọ̀ prógámù àjọ máa ṣe ni, àánú Ọlọ́run máa bá yín ní gbogbo gbà, insha Allah al-karim, insha Allah al-karim, insha Allah al-karim. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.